Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Oṣù táwọn aláṣọ àpọ́nlé o. Ẹni bá kúrò sí kí láti sọ̀rọ̀ bọ́lájọ́ ìbọn ẹ̀sọ̀rọ̀ bọ́bá bí òyìn. Àwọn kẹ́ni màmá ni. Èèyàn péjọ wọ́n wá sọ pé kò ní fẹ́ tán. Kò wá ń fi wọn lè rè o. Kí ló kún wọn láì ní ayé? Kí ló kún wọn láì ní ayé? Ìgbà tí ń ṣe níyàn lólùṣọ́ sáà rẹ̀. Ọmọ tó yíyọ. Wà ní sáàdọ̀, wàlẹ̀ ní gbúrú. Fatia Williams, bàbá lókè lónìí tó kù lórúkọ. Bàbá lókè lónìí tó kù. Bèbí mi ṣe é kọ́ lọ́rẹ́, kájọ máa rọ́ọ̀kì. Bèbí mi ṣe é kọ́ lọ́rẹ́, kájọ máa rọ́ọ̀kì. Àwọn bá sí ọ̀dọ̀ ìlú ta ẹ̀rí tó bí ọ̀rọ̀. Èmi ní kúlẹ̀ kọ́ ní kúlẹ̀ kọ́. Ìwọ ni wọ́n ni wọ́n bá sọ pé kí ni ẹ̀ kí ni ẹ̀ kí ni ẹ̀ àdìlẹ́jà ṣẹ́kọ̀sì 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 ìlà o ìlà o ìlà o ìlà o. Èèyàn ti mẹ́sì àìgbè ní ẹ̀gbọ́n tí mẹ́sì àìgbè àti ní ká má ṣe tòun mọ́. Ikú agbègbè jọ́ta. Létí àmì o, ẹnì kọ̀ọ̀kan ó ṣe ṣàìdì àlùjọ ní ọmọ lòun. Létí àjọ òwúrọ̀jọ àwọn ẹbí ẹbí tẹ́wọ́. Balógun jọ òwúrọ̀jọ àwọn ẹbí ẹbí tẹ́wọ́. Surprise o, ọmọ balógun, surprise o, surprise o, balógun, balógun mà ní o, ẹnì gbọgbọgbọ. Ẹnì gbọgbọgbọ, ẹni wọ́n bí ẹni gbẹgbọ ńlá. Èèyàn ti gbé tí ẹbí lè wé. Àwọn ti gbé sí ayé lè wé gbà. Kò máa sọ́mọ náà tí ó jọ́sẹ̀ lélẹ́lẹ́lẹ́lẹ́ yẹ sà. Àmúkáwí wọn ló lòdù ní wá. Ẹni ajọ́ lè sì ní fẹsẹ̀. Everything I do, just dey penetrate. I just want to say oh thank you, Jesus. See, I'm living like I get it better. Never forget me, I'm from No, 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 no. Excellence. I just want to say oh thank you, Jesus. Excellence. Urekele, ìwọ, ìwọ, padà, padà. Ẹ̀yin excellent love. Lórí Mẹ́síà. Wọ́n náà bí ìwà yẹn. Àti Mẹ́sì, wọ́n náà bí ìwà yẹn. Àwọn excellent. Wọ́n náà bí ìwà yẹn. Excellent love. Padà, padà, Tóyè Abraham, Tóyìn Tomato, Tóyìn kí ló ṣẹlẹ̀ lónìí, kí ló ṣẹlẹ̀ lọ́gbọ̀n? Today is January 1st now, why they do like this now? Aunty Betty, ask her now why she dey do like this? Today na January 1st now. Why you dey do like this? Ẹ̀yin bàbá yìí, Tóyìn sí Síbẹ̀rù, wọ́ọ̀rì, wọ́ọ̀rì, sọ́kà lọ́kọ̀ọ́rì, ìgbà yẹn yìí sí.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.